Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìẹ. A wí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀nà tó bàjẹ́ o, àwọn náà ò gbà o. Afẹ́fẹ́ ti fẹ́, àti rí fùrọ̀ adìẹ. A wí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀nà tó bàjẹ́ o, àwọn náà ò gbà o. Ah! Yá, àkó àbọ̀, àkó àbọ̀, àkó àbọ̀, àkó àbọ̀. Rí i pé ìdùnnú àtayọ̀ ẹ̀ la bá wọlé. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni ó dẹ̀ mọ rí ní gbogbo ìgbà fún wa. Ìbànújẹ́ ò ní jẹ́ tiwa. Master BCM TV lélẹ́yìí, Rashidi ọmọ Olúgbọ́n. Mo tún dé, mo tún dé pẹ̀lú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi láàárọ̀ yìí. Ah, èmi Rashidi ọmọ Olúgbọ́n, a ò ní figbá kan bọ̀ kan nínú. Bẹ́ẹ̀ ni, channel yìí, orí òtítọ́, orí òdodo ni ló wà. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, Lèmọ́mù Àgbà Yunus Taliat kò ń sórí oyè tó yẹ kó wà ló wà. Ó já oyè yẹn gbà lọ́wọ́ àwọn tó lóye ni. Kò wá sọ́gbọ́n tó fẹ́ dá, kò sọ́nà tó fẹ́ rìn. Bí rọ́bà lọ lógún ọdún tó fi ẹgbẹẹgbẹ̀rún oṣù rìn, ọjọ́ kan ṣoṣo báyìí péré ni òtítọ́ máa lé mú. Bẹ́ẹ̀ ni, ọjọ́ kù tíntín. Ọjọ́ ń bọ̀ lÓlúwa sọ, lÓlúwa sọ lórí àwọn aṣebi. Ọjọ́ ń bọ̀ lÓlúwa sọ o, ọjọ́ náà ti súnmọ́ tán báyìí. La fi ń sọ fún ẹ, la fi ń ké, là ń sọ lóhùn ẹ̀lẹ̀, là ń sọ in a low key voice wípé gbé oyè yìí lẹ̀ jẹ́jẹ́ fáwọn tó lóye wọn. Gbé oyè yìí lẹ̀ jẹ́jẹ́ kó lè mú àpọ́nlé, kó lè mú iyì bá ẹ. Gbogbo àwọn tó ń bà lórúkọ jẹ́, dá dúró, dá dúró, tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run, tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn tó ṣẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni, kílé ayé rẹ kó lè tùbà, kó lè tùṣẹ, kí ọkàn rẹ kó lè balẹ̀, kí ọkàn rẹ kó lè balẹ̀, kínú rẹ kó lè dùn, kí wọ́n gan lè máa wo wájú, kó máa rí pé ohun rere ló ń wò, kó lè wo ẹ̀yìn, kó rí pé gbogbo àwọn mistake tó ṣe, ó ti ṣe àtúnṣe lórí rẹ̀. Ó wá mú ilé ayé ẹ ní ilé ayé ọ̀tun, kó wá di reborn Christian again, báwọn bá born again Christian, báwọn Christian ti máa ń sọ yẹn pé kó wá tún di àtúnbí nínú ẹ̀sìn Islam, torí pé gbogbo ètò ti rìn sẹ́yìn yìí, ìrìn ìdọ̀tí ni. Ẹ kú àbọ̀. Àwí fún wọn tó o, àwọn náà ò gbà o. Àwí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀nà tó bàjẹ́ o, àwọn náà ò gbà o. Àbà, àwí fún wọn tó o, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀nà tó bàjẹ́ o, àwọn náà ò gbà. Yunusa, àwí fún ẹ tó o, ìwọ ló ò gbà o. Kọ̀rọ̀nà tó bàjẹ́ o, ìwọ ló ò gbà o. Àwí fún ẹ tó o, Yunusa, ìwọ ló ò gbà o. Kọ̀rọ̀nà tó dàrú o, ìwọ ló ò gbà o. Borí Yunusa bá pé, borí Yunusa bá pé, òun ò lè sọ pọ́ba òun ò gbọ́n o. Borí rẹ̀ bá pé. Bẹ́ẹ̀ ni, ẹni tí orí rẹ̀ bá pé, lèmọ́mù àgbà torí ẹ̀ bá pé, kò gbọ́dọ̀ sọ pé ẹnu ọba ìlú òun ó rùn. Dandan ni kó tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run o. Túláàsì ni kó tọrọ àforíjì lọ́wọ́ bàbá wa àpèrè Ṣọ̀ún. Bàbá wa ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, ẹni ọlá ńlá, ẹni táyé tí ń yẹ bọ̀ tí ọmọ yẹ lọ títí láéláé táyé ò fi parí. Àmì àṣẹ, àmì àṣẹ. Bàbá wa HIN Ọba Fọlábí Ọláoyè Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa. Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ. Àkú àbọ̀. Mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́. Mo kí gbogbo àwa mùsùlùmí òdodo látòkè délẹ̀, ọmọdé àtàgbà, ọkùnrin àtobìnrin. Mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì látòkè délẹ̀, ọmọdé, àgbà, ọkùnrin àtobìnrin. Mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe. Oníṣẹ̀ṣe ló nílùú ẹ̀. Àwọn àkínbáyàn dù. Oníṣẹ̀ṣe ló l'Ògbómọ̀ṣọ́ o, ẹ mọ̀ ṣe bá wọn dù ú. Oníṣẹ̀ṣe ló l'Ògbómọ̀ṣọ́ o, ẹ mọ̀ ṣe bá wọn dù ú. Ẹ mọ̀ ṣe bá wọn dù nǹkan wọn. Àwọn oníṣẹ̀ṣe, mo kí látòkè délẹ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, ọmọdé àgbà. Mo kí gbogbo wa wípé wọ́ọ́rọ́wọ́ ní nǹkan mọ́ lọ l'Ógbómọ̀ṣọ́. Àlàáfíà yóò jọba délẹ̀, yóò jọba títí láéláé nílùú Ògbómọ̀ṣọ́. A ò ní rógun, a ò ní rí wàhálà, a ò ní rí fìtínà, a ò ní rọ́tẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, a ò ní rí ogun, a ò ní rí jẹ́sìn. Ẹ gbọ́ mi sí omi òtó, àní rógun Boko Haram ò ní máa gbìyànjú lọ nílùú Ògbómọ̀ṣọ́ o, àtàgbègbè rẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Mo gbàládùá, ẹ ṣé gan, ẹ ṣé púpọ̀. Master BCM TV lélẹ́yìí, Rashidi ọmọ Olúgbọ́n, ẹ kú àbọ̀, mo ń padà bọ̀. A kú àbọ̀ padà sórí channel mi. Gẹ́gẹ́ bí mo ti ṣe máa ń sọ bọ̀ látẹ̀yìn wípé orí òtítọ́, orí òdodo òní channel yìí dúró lé lórí. Àfi Ọlọ́run bá ṣe búra, àfànà Muhammad ṣe ìbúra, àfi Jésù ṣe ìbúra, àfọ̀rúnmìlà ṣe ìbúra, àní figbá kankan bọ̀kan nínú. Bó bá ṣe rí gẹ́lẹ́ òní àwa ó máa sọ.
Níbi fídíò tí mo ṣe sẹ́yìn, full analysis lórí ọ̀rọ̀ tí màmá ẹ̀gbọ́n Yunusa sọ wípé ọmọ ojúlówó Ayílára ń làwọn, fídíò tí mo ṣe láàsì yìí ni mo sì máa ń pariwo, ni mo sì máa ń bẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń wo fídíò sí mi wípé ẹ pé kò yẹ kí ẹ máa bẹ̀yàn wo fídíò bò. Ìdí tó máa fi mú mi sọ pé mo bẹ̀ yín lórúkọ náà bá lórúkọ àná Muhammad, lórúkọ Jesus Christ, lórúkọ Ọ̀rúnmìlà ni wípé ẹni ó bá wo fídíò tuntun tí mo bá ṣe, tẹ́ ẹ̀ wá ti wo àwọn ìtọ́ wà lẹ́yìn fídíò yín, ó yé yín o, bọ̀ yóò níbi tí ó yé yín mọ́. Tẹ́ bá wá wò èyí tí mo ṣe before rẹ̀, tí mo ṣe before rẹ̀, tí mo ṣe before ìyẹn, wá wò lọ, ẹ wàá rí wípé fídíò tuntun yẹn yóò tún wá yé yín sí dáadáa. Ẹ̀yin gan wà mọ̀ ibi tọ́rọ̀ ti ń bọ̀, ẹ mọ̀ ibi tọ́rọ̀ dé dó, ẹ tún mọ̀ ibi tí ọ̀rọ̀ tuntun dorí kọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni mo fi máa ń sọ bẹ́ẹ̀. Níbi fídíò tí mo ṣe full analysis tó lọ tí mo ṣe before eléyìí, obìnrin kan jáde, màmá wa kan jáde wípé ó ní ẹ̀gbọ́n lèmọ́mú àgbà Yunusa Taliatu, wípé ojúlówó ọmọ ẹbí Ayílára ńlá wọn, original làwọn. Yáà bóyá ìlú Kaduna ni a ti ṣe fídíò náà ní ilẹ̀ Haúsá, bóyá Ògbómọ̀ṣọ́ ni a ti ṣe fídíò náà ni, bóyá wọ́n pàdé ara wọn níbì kan ní wọ́n lọ ṣe fídíò náà ni, kò yéèyàn. Ṣùgbọ́n bí mi ṣe rò, dàbí ẹni pé ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti ṣe fídíò náà. Wọ́n ṣe interview fún màmá yìí, a wo fídíò yẹn. Ẹ̀yìn fẹ́ ká tún sọ̀rọ̀ lórí ẹ̀ púpọ̀ jù, ká kàn rí bẹ́ẹ̀ kọjá kí n tá a fẹ́ sọ yìí kó lè nítumọ̀. Ẹ rí i pé màmá wa yẹn sọ̀rọ̀ wípé ọmọ ojúlówó bíbí ọkọ ilé Ayílára lòun, òun pẹ̀lú lèmọ́mú àgbà, Lèmọ́mù Yunus Taliat Yunusa, wípé tẹ̀gbọ́n-tàbúrò ńlá wọn. Òun ní àkọ́bí, Yunusa ní second to the last. Then bó ṣe ń sọ̀rọ̀ yẹn ń sìn, wọ́n ń bi wípé níbi interview yẹn pé ṣé màmá kan, bàbá kan ló jọ bí òun pẹ̀lú lèmọ́mù àgbà, Lèmọ́mù Yunus Taliat? Ó wá ní pé màmá tòun ọ̀tọ̀, pé bàbá ló dìjọ da àwọn pọ̀. Igun tiẹ̀ ní ó bí first born, igun màmá tiẹ̀ ní ló bí first born. So wá ní pé lèmọ́mù àgbà òun ní second to the last, àwọn 15 ni wọ́n. Pé ní kangun tí màmá tòun, ọmọ márùn-ún ni màmá òun bí. Ẹ̀ tó bá wo fídíò yẹn dáa, rí i pé ńgbà míì tí wọ́n bá bí lọ́rọ̀, ọ̀tọ̀ ni tó yẹ kó fi dáhùn, ọ̀tọ̀ ni tí wọ́n fi dáhùn. Nígbà míì ẹni tó ń bí lọ́rọ̀ yẹn, tó ń ṣe interview fún, ló tún máa kí ọ̀rọ̀ bọ́ ní ẹnu. Ó fi hàn wípé ọ̀rọ̀ yẹn ò straight, ọ̀rọ̀ yẹn ò straight dáadáa, kò ń ṣe tí ẹnikẹ́ni lè gbàgbọ́, kò fẹsẹ̀ múlẹ̀, then kò nítumọ̀. Ó dàbí pé arrange interview ẹni kò múnádóko. But tá a bá tún wá wò lọ, tá a wò bọ̀, ká gbà wípé òótọ́ ni pé bó ti ṣe rí ni màmá sọ yẹn. Ẹ wàá rí i pé bí fídíò yẹn mo ṣàlàyé ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ wípé tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ilé Ayílára ó ní màmá yẹn, fine and good. Tó bá pé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ ó ní lèmọ́mú àgbà Yunusa Taliatu, ìyẹn lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́, dápò ojúlówó ọmọ ọkọ ẹni wọ́n nínú ilé Ayílára. Ẹ rí i pé bí fídíò yẹn mo wá sọ wípé kò yẹ kí wọ́n rìn ní ti interview o. Interview yẹn kọ́ ni ó yẹ kí wọ́n rìn, kò yẹ kí wọ́n rìn ní ti interview rárá. Interview yẹn òun kọ́ ló kàn. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ìlú Ògbómọ̀ṣọ́ ni wọ́n ti ṣe fídíò yẹn jáde, màmá yẹn wá láti ṣe fídíò yẹn jáde, bóun ṣe fẹ́ wọ̀lú Ògbómọ̀ṣọ́ yẹn tó ti pe àbúrò rẹ̀ lèmọ́mú àgbà Yunusa Taliatu wípé òun ń bọ̀ wá o, láti wá jẹ́rìí sí ọ̀rọ̀ rẹ̀, wípé láti wá fi hàn gbogbo ayé pátápátá, láti wá já irọ́ tí àwọn ẹbí Ayílára ń pa wípé kì í ṣe ojúlówó ọmọ ọkọ ẹbí Ayílára, láti wá fi hàn gbogbo mùsùlùmí lápapọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ àti káàkiri gbogbo àgbáyé, láti wá fi hàn gbogbo èèyàn káàkiri gbogbo àgbáyé, láti wá fi ìdí òtítọ́ múlẹ̀ wípé lèmọ́mú àgbà Yunusa Taliatu ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni. Bàbá rẹ̀ tó bàbá tó bí àwọn, bàbá tó bí bàbá àwọn, láti wá fi hàn wípé yes, ojúlówó ọmọ ọkọ ni wọ́n ń bẹ̀. Kò wá ń ṣe stage tó yẹ kó gbé nìyẹn.
So láti fi hàn wípé ojúlówó ọmọ ọkọ òní Yunusa Limamu Yunusa Taliatu àtòun gangan àti gbogbo àwọn tó jábúrò rẹ̀ sẹ̀pọ̀ lòun làkọ́bí, wípé kò ń ṣe ìgbésẹ̀ interview, kò ń ṣe ìgbésẹ̀ interview lọ́kàn o. Gẹ́gẹ́ bí mi ṣe sọ, ìgbésẹ̀ tó yẹ ni wípé ó yẹ kó lọ, kó wọ́n lọ nú ilé family house Ayílára gangan ni, kó lọ bẹ̀ straight. Bó ti sọ pé Ayílára méjèèjì tó wà bí mẹ́ta sì ni nílùú Ògbómọ̀ṣọ́, wípé kankan náà ẹni wọn kò sí pé àtàdànù níbẹ̀. Ẹ dẹ̀ rí bí pé bí fọ́nrán tí Lèmọ́mù Àgbà Yunusa Taliatu ṣe sẹ́yìn, òun fi ń yé wọn wípé ìdílé míì tún wà o, àwọn igun Ayílára míì tún wà o, but ẹ̀gbọ́n rẹ̀ sì ń sọ wípé ìdílé kan náà, kankan náà gbogbo àwọn, which means pé bàbá olórí ẹbí talákọ̀ọ́kọ́ níbi tí Malam Karim yẹn, òun ló lórí gbogbo olórí ẹbí Ayílára òun ni. Tó màmá yìí ti fìdí rẹ̀ múlẹ̀ wípé indirectly, àwọn tó jẹ́ alága, àwọn tó jẹ́ bàbá olórí ẹbí nígun ti Yunusa yẹn, màmá yẹn ti fọgbọ́n sọ wípé wọn kì í ṣe olórí ẹbí, torí ó ní pé ìka Ayílára òkè àgbẹ̀dẹ àti ìsàlẹ̀ àfọ̀n àbíbo ló sì pé wípé kankan náà yẹn làwọn, pé kò yàtọ̀ síra wọn níbi interview tí wọ́n ṣe fún un. Màá play fídíò yẹn láìpẹ́ yìí. Tá bá play fídíò yẹn, á wàá wò, á farabalẹ̀, á wò dáadáa. Tá bá wá wo fídíò yẹn, á ṣẹ̀ wá sọ̀rọ̀ ibi tọ́rọ̀ tó ń lọ, á tún sọ, mo sọ yìí pé á tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ láàárọ̀ yìí, á fìdí òtítọ́, á fìdí òdodo hàn. Ẹ rí wípé Lèmọ́mù Àgbà Yunusa Taliatu, gbogbo ìmọ̀ràn táwa ń gbà á, tèmi ń gbà, tọ́pọ̀lọpọ̀ yẹn ń jáde tí wọ́n ń gbà wípé fi bíbí rẹ hàn, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọmọ bíbí ẹbí Ayílára ni ẹ́, wọ́n fẹ́ yàn ẹ̀jẹ̀ ní kí gbogbo ayé ọmọ. Wọ́n bá pé lóòótọ́ lóòótọ́ o ò lẹ́tọ̀ọ́ sóyè yìí, nítorí Ọlọ́run Ọba, torí àná Muhammad sallallahu alaihi wasallam, torí àwọn òbí rẹ gangan, torí ọjọ́ ọ̀la tiẹ̀ gan, fi oyè sílẹ̀ fáwọn tó lóye wọn. Fòyè sílẹ̀, fòyè wọn sílẹ̀, kí là yọjú ràn. Wọ́n lọ kéwú gan, wọ́n lọ kàwé gan, wọ́n ní pòfẹ́sọ̀ ní ọlọ́nà méjèèjì. Bọ́lọ̀ ń fún ọ nímọ̀ yìí gan rẹpẹtẹ, ṣùgbọ́n ìmọ̀ tọ́lọ́run wá fún ọ yìí, ǹjẹ́ o ní làákàyè láti fi lò ó? Ẹ rí i pé mo máa sọ gbogbo gbà, Lèmọ́mù Àgbà Yunusa Taliatu kò ní làákàyè láti lo gbogbo ìmọ̀ tó ní yìí, nìkan fi ń wọ́ra ẹ̀ nínú gọ́tà ni. Bó lè yóò sì máa dìrọ̀ mógún ológun, bó ni wàá sì máa sora ẹ mọ́ ẹbí tó wá láti bẹ̀, báwo ni wàá sì máa dára rẹ papọ̀ mọ́ ẹbí tí kò kì í ṣe bí rẹ? Kí ló dé tó lè gbàlú ẹ lọ? Kí ló tó lè gbọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí tiẹ̀ lọ? Kí ló tó lè claim ẹbí tiẹ̀ gangan ẹ́n tí wọ́n wá ń ra mọ̀lẹ́bí fún ẹ, tó ń ra ẹ̀gbọ́n níyì, tó ń ra ẹ̀gbọ́n lọ́hùn, tó ń ra àbúrò kan lọ́hùn? Fídíò kan tó ń bọ̀ láìpẹ́ yìí ò lẹ́yìn eléyìí, ẹlòmíì tó ti yọjú lẹ́yìn tí mọ̀mọ́ ta fẹ́ sọ fídíò rẹ̀ yìí ń ṣe yìí, táṣìírí ti tú yìí, ẹlòmíì tó ti yọjú. A máa gbé wọn wálé ọkọ̀ kan sọ wípé ẹ darapọ̀ mọ́ iléeṣẹ́ yìí, ẹ subscribe, ẹ dẹ̀ tẹ notification button. Gbẹ bá ti tẹ̀, bí nǹkan bá ṣe ń lọ ẹ̀ ní wá kẹ́ tó máa rí notification máa wá sọ́dọ̀ yín. Ẹ dẹ̀ wá máa rí wípé gẹ́lẹ́gẹ́ ńlẹ́ máa rí wò, kò ní sínú wípé máa dààmú kẹ́ tó rí. Ìlà fi ń sọ wípé ẹ subscribe. Fíìmù tẹ́ ń wò yìí gangan, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE, subscribe. Ẹ fi ra fìkà tẹ̀ lórí báyìí. Tẹ́ bá ti fìkà tẹ̀, yọ paradà, yọ wá di subscribed, SUBSCRIBED. Yóò wá gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, aago yẹn ò nírù. Ẹ wá fọwọ́ tẹ aago yẹn. Tẹ́ bá ti fọwọ́ tẹ aago yẹn, wá yí padà, yóò wá látòkè wá ìsàlẹ̀, yóò da aago mẹ́ta. Èyí tó wá wà lókè rẹ̀ yẹn tí wọ́n kunú rẹ̀ ní dúdú tàbí funfun, òun lẹ́wà tó fi kà tẹ̀. Ìyẹn ni wípé ẹ ti gba notification yẹn. Ní kété tí fíìmù bá ti ń jáde, tí fídíò ń jáde, ẹ wá rí wípé ẹ̀yin là kọ́kọ́ yóò kọ́kọ́ mọ wá sí ọ̀dọ̀ yín. Ó ṣe méjì ní ọ̀sẹ̀ ọ̀kan ní ó ṣe mẹ́ta ní tàbí jù bẹ́ẹ̀ lọ, yóò tò lórí ara wọn bá ṣe ṣe ni tẹ́ fi lè máa rí wò, tẹ́ máa gbádùn rẹ̀. Ẹ má wàá gbàgbé o, ẹ jẹ́ ká máa comment tí ń bẹ lọ́kàn wa, ẹ jẹ́ ká máa sọ jáde. Ẹ jẹ́ ká máa like fídíò, ẹ máa tẹ love and like, love and like, ẹ máa tẹ love and like, ẹ má jẹ́ kan rí wa peg. Ẹ dẹ̀ máa bá wa share fídíò yẹn. Ìtumọ̀ tá a fi ń bẹ̀ yín pé kẹ́ máa ṣe àwọn kinní yìí ni wípé gbogbo àwọn ibi tó yẹ kó dé yóò lè dé bẹ́ẹ̀. Gbogbo ẹni tẹ́ bá nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́, tẹ́ nífẹ̀ẹ́ àpèrè Ṣọ̀ún, tẹ́ nífẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́, tẹ́ fẹ́ kó Ògbómọ̀ṣọ́ ṣubú, tẹ́ fẹ́ kó Ògbómọ̀ṣọ́ kó gòkè àgbà, gbogbo àwọn ọ̀rọ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ tí wọ́n ń gbé kalẹ̀ yìí, tí wọ́n bá ti ń gé wọn lọ́wọ́ kan ni wọ́n tún ń gbé kan síta.
Tá a bá máa share fídíò yìí kó yẹ kó tọ́ kó débi tó yẹ kó dé, àwọn tó yẹ kó máa rótìtọ́ ọ̀rọ̀ yìí ò ní máa rí. Ẹ rí i pé wọ́n ní irọ́ dọ́jà ọ̀dọ̀pọ̀ àbọ̀dọ̀ wọn sì ń pè ní òtítọ́ yẹn wá fẹ́ di pé ònìyà ń jẹ. Ẹ mọ́ àjẹ́ kó rí bẹ́ẹ̀. Ní la fi ń bẹ̀ yín pé máa bá wa share rẹ̀, ẹ máa share fídíò kó máa rìn kó débi tó yẹ kó dé. Ìní àfi rògbòmọ̀ṣọ́ gbà kalẹ̀ lọ́wọ́ nù làásìgbò tá a wà yìí, lọ́wọ́ challenges tá a wà yìí, á bọ̀ lọ́wọ́ ẹ̀. Lèmọ́mọ́ àgbà Yunusa Taliatu yóò kú òun bẹ́ẹ̀, kì í sòye rẹ̀ ní oyè olóyè ní kò rí rẹ̀ proof. A ti pariwo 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 pariwo, time tó yẹ kó ṣe ó yẹ kó ṣe ṣe sẹ́yìn. Àtúnwá kọ́ o, time tí wọ́n ń ṣe yé wa rí i pé wọ́n ń frame rọ́ ni. Lẹ́yìn eléyìí ṣàtún gbóbìnrin mi wá tẹ́rì wípé ibi tí òun náà bá tún ti wọ́ wá, á gbé jáde. Àwọn ẹbí náà tún yẹ̀ wò, tí wọ́n bá tún yẹ̀ wò, bá gbé túrútùrú ọmọ ẹbí wọn ni á sọ ọ́. Tó bá gbé túrútùrú kò ń sọ́ra wọn, á tún gbé jáde fún yín. Láfi ní kẹ́ subscribe, kẹ́ tẹ notification button, kẹ́ má fi dààmú láti máa ráhùn fídíò sí wa. Màá gbé fídíò yẹn wá fún yín ká wò ná. Tá a bá wò ó, obìnrin tó ń sọ wípé ọmọ ojúlówó Ayílára lòun, táwọn ẹbí Ayílára ti jáde sí i, màmá wa kan ti jáde. Inú tiẹ̀ jẹ́ kínú mi ó dùn ní pé ọkùnrin lèmi expect pé yóò jáde sí i, ṣùgbọ́n kì í sọkùnrin. Bẹ́ẹ̀ ni inú mi dùn. Obìnrin ẹgbẹ́ rẹ̀ ń lọ jáde sí i, obìnrin ẹgbẹ́ ẹ̀ lọ jáde tó takò. Màmá wa yìí náà sì ní ìyá wọn tó gbangba sùn lọ yẹ, wọ́n tó gbangba sùn lọ yẹ dáadáa. So kì í ṣẹni tá a máa dá ọ̀tí rárá pé tọ́rọ̀ bá dojú ọ̀rọ̀. Màmá wa yìí ti sọ débẹ̀ wípé ẹ má jẹ́ kí n túnṣe désàlẹ̀ kòkò. So ẹ jẹ́ kí n gbé fídíò sí ká fi jọ wò ó, ká wò bó ti ṣe rí.
Alaikum, màmá wa.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ah, inú wa dùn ní ọ̀pọ̀lọpọ̀ láti rí ẹkú ní sí adáyé dé wà.
Alhamdulillah.
Ẹ dákun, kí ni orúkọ yín? Gbogbo ayé ń gbọ́ yín wá, kí ni orúkọ yín náà?
Hajiya Andalat Ọlánìkẹ́ Bello. Bello orúkọ ọkọ mi ni.
Náà, ẹ jẹ́ ọmọ bíbí ìlú wo mà?
Ògbómọ̀ṣọ́ ni.
Ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni.
Ìlú Ògbómọ̀ṣọ́.
Ilé wo ni ilé yín nílé Ògùn nílùú Ògbómọ̀ṣọ́?
Ilé Ayílára ni.
Ilé Ayílára, ìsàlẹ̀ Àfàbókè Àgbẹ̀dẹ.
Ṣé ẹ rí question yẹn is one kind. Torí àtìsàlẹ̀ Àfọ̀n àtòkè Àgbẹ̀dẹ kò sí difference.
Nínú rẹ̀. So a jẹ́ pé tẹ́ ẹ̀ jẹ́ kó yọ wá sí pé àtayílára, Òkè Àgbẹ̀dẹ àti ìsàlẹ̀ Àfọ̀n.
Ìkan náà ni wọ́n.
Bí gẹ́gẹ́ tí a ti gbọ́, ó láwọn tó wà lókè Àgbẹ̀dẹ náà lọ migrate wá sí ìsàlẹ̀ Àfọ̀n. Ǹjẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí mà? Tí bẹ́ẹ̀ ló ṣe lọ́dọ̀ tí ń náà mà?
Bó ṣe wà nìyẹn.
Ẹ wá dàtọ̀ ọ̀rọ̀, kí ló kọ bàbá tí ń lé Ayílára?
Bàbá mi, Alfa Teliat.
Ní orúkọ bàbá yín?
Bẹ́ẹ̀ ni.
Tá a nídìí náà nìyí.
Teliat Àrẹ̀mú.
Tọ́, àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run, ẹ ṣeun. Kí ni báwo ni ẹ̀yin àti the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, báwo ni ẹ sì jọ jẹ́ nínú ilé Ayílára?
Àbúrò mi ni, àbúrò mi ni. Ṣé ẹ rí, èmi ni àkọ́bí bàbá wa.
Now.
Okay. Grand Chief Imam Of Ògbómọ̀ṣọ́ land, òun ni second to the last fún bàbá wa.
of Ògbómọ̀ṣọ́ land.
So while I am the first, he is second
to the last. Okay. Ǹjẹ́ mọ̀mọ́ tí yín náà wà láyé?
Màmí wà.
Okay. Ṣé màmá kan náà ló bẹ̀yìn àti Imam Tọ́lá Yunus Olúṣínà Ayélára, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land? Ṣé màmá kan náà ló bí yín?
No.
So ọmọ bàkan lẹ jẹ́?
Ọmọ ọba kan bá mọ̀mọ́ ti tèmi.
Now.
Wọ́n ní àwọn ọmọ, wọ́n wà láyé báyìí.
Now.
Àwọn márùn.
Five. Okay.
Okay.
Now.
Tí ṣe ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí chief imam tó di chief imam, wọ́n máa ń pe mọ́mì rẹ̀ ní Màmá Ṣínà.
Now. Now. Now.
Tó yẹ yín.
Now.
She's alive, hale and healthy.
Alhamdulillah.
Àwọn wà ajá, àwọn tó wà strong tó màámi lọ ṣe mọ age.
Alhamdulillah.
Màmá ti dàgbà, in fact nǹkan míì wà tó jẹ́ tó bá ń sọ̀rọ̀ kò.
Okay, but Ọlọ́wọ́ jẹ́ kí a tún arúgbó wá gbé.
Àmín.
Ọlọ́wọ́ dẹ̀ bá wa ṣe dáadáa fún yín. Ọlọ́wọ́ bá wa ṣe dáadáa fún yín. Ọlọ́wọ́ bá wa ṣe dáadáa fún yín.
Inshallah.
Now, mo wá
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Kudrat ọmọ Salaudeen, Salaudeen ọmọ Abbas, Abbas ọmọ Usman Ayílára.
Ó yà mí lẹ́nu pé lẹ́nu ọjọ́ 3 yìí, a tún rí arábìnrin kan tó tún jáde tó ń pera rẹ̀ ní Amudalat, fóun lẹ̀gbọ́n Yunusa, ọmọ inú ilé Ayílára làwọn. Tó bá jẹ́ lóòótọ́ ọmọ ilé Ayílára ni, nínú oṣù keje, ọjọ́ 4 oṣù keje làwọn brọ́dà wa kọ́ wà Kaduna ni wọ́n ti invite ẹ̀ pé kọjá káwọn jọ jókòó, káwọn jọ kán sọ ìkángun wọn nínú ilé Ayílára. Kò lè yọjú sí wọn. Tó bó ṣe wá dé Ògbómọ̀ṣọ́ ní ìsìn tí wọ́n á sọ pé ọmọ inú ilé Ayílára lòun. Alájà Amudalat kò kí ń sọ ọmọ ilé Ayílára rárá. Tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n bá ní àmọ̀dájú pé ọmọ ilé Ayílára làwọn, kí wọ́n wá kán wá sọ ìkángun, kán wá sọ ká bàbá wọn nínú ilé Ayílára. Even àwọn tó jẹ́rú gan ní ká, kán wá sọ ká wọn, ká mọ káàbí tí wọ́n ti wá. Tó wọn ò kì í ṣe Ayílára rárá rárá. Tọ́wọ́ yẹ pé Yunus bá jọmọ ilé Ayílára, kí la fẹ́ ṣe kì í tẹ̀ sí? Kí la fẹ́ bínú ẹ̀ sí? Àwọn tó ń tẹ̀lé gan tó jẹ́ pé original wa Ayílára tó ń tẹ̀lé àdìsó wọn pé wọn kò kì í sa Ayílára, despite the fact táwọn yẹn jápò mọ́ wọn jẹ ni. Bàtí Yunus náà tí wọ́n sọ pé ní màmá kan tó ń bẹ, ọmọ onísìgá, màmá onísìgá yẹn, wọn ò kì í sa Ayílára rárá o, because ọdún tó pẹ́ gan ni màmá onísìgá fi dájọ́ lé màmá àgbáyé alágbà lẹ́yìn màmá tó dé mi, Alájà Munirat. Àwọn òbí wa fẹ́ sì bí àwọn ò kì í ṣe kẹ́ni mọ́ni, ò kì í ṣe oníkèétì ènìyàn. Màmá onísìgá ò kì í sọ ọmọ náà ilé Ayílára. Kò sí ọmọ náà ilé Ayílára kan tí ó dọ̀dọ̀ mọ̀mọ́ wa. Ìyá ọkọ mi ò olómi ni wọ́n máa ń pè wọ́n. Látọdún tí màmá yẹn dẹ́ ti ń dájọ́ lẹ́yìn mọ̀mọ́ wa, wọn ò ẹ́bà sọ pé ìyá ọkọ mi fún wọn, wọn ò sì ẹ́bà sọ pé olómi fún wọn tí wọ́n máa fi bá wọn ṣe kínní. Màmá onísìgá àbí dájú ni pé wọn ò kì í sọ ọmọ inú ilé Ayílára. Mo ní ká tọ́jú ọmọ màmá onísìgá, àjọ lọ sí sùkúlù, ó tún fẹ́ fámílì àlàájá wa ìlọkọ rẹ̀. Tó wọn ò kì í sọ ọmọ ilé Ayílára. Àǹtí Ràṣídà ti tọ́jú ọmọ màmá onísìgá gan, wọn bẹ nílé akọgun, wọn ò lè sọ pé bàbá màmá àwọn ọmọ inú ilé Ayílára ni. So gbogbo àhesọ ọ̀rọ̀ ni wọ́n ń sọ. Àwọn gbogbo wọn ò kì í sọ ọmọ inú ilé Ayílára. Àmọ́ wọn rí rárá, àmọ́ Alájà Amudalat rí rárá. Tó bá sì jẹ́ lóòótọ́ ni, kán búra, kán sàlùwàlà, kán gbé kúrà lọ́wọ́, kí wọ́n fi búra lóòótọ́ pọ̀ ọmọ inú ilé Ayílára ni. Àmọ́ kán wọnú ilé wá, kán wá sọ̀kan gbé tí wọ́n jẹ́ nínú Ayílára. Àwọn ará lára mọ̀ gan tí wọ́n ń fẹ́ra wọn mọ́, wọn ò kì í sa Ayílára. Àgbàlámọ̀ gangan kò kì í sa Ayílára. Àwọn sàká Àmọ́dù níbi tó lọ wọ̀ sí gan, àwọn kò kì í sa Ayílára. Wọn ò kì í sa, àwọn ni wọ́n taná wọ́rọ̀ àwọn torí pé wọ́n gbé ọmọ àparò sábẹ́. Wọ́n gbọ́ ọmọ àparò sábẹ́ ni, àwọn kò kì í sa Ayílára. So kí Alájà Amudalat kọ́ wálé bàbá tiẹ̀ lọ o, wọn ò kì í ṣèrànwọ́ wa rárá. Gbogbo ẹ̀yin tẹ̀ wọ́n fọ́nrán ẹ̀rí pé bí wọ́n ṣe ń tàbí wọn nígbà tí wọ́n fi ọ̀rọ̀ sí yàn lẹ́nu láì sọ ọmọ kékeré, ẹni tó ti over 60 years, wọ́n tó ń kọ̀ tiẹ̀. Wọ́n ní ń bí pé ibo ni wọ́n ti yọjú ọkọ rẹ̀. Ọmọ Ògbómọ̀ṣọ́ ní ọkọ tó fẹ́, níbo náà ti yọjú, níbo nílé bàbá tó ti yọjú ilé ọkọ rẹ̀? Wọ́n lè sọ̀nà, wọ́n kọ̀ tiẹ̀ mọ́ wọn lẹ́nu. Tó gbogbo ẹ̀yin tẹ̀ wọ́n fọ́nrán yìí, gbogbo ẹ̀yin tẹ̀ wọ́n fọ́nrán yìí, ẹ̀ rí pé tẹ́ ẹ bá wò dáadáa, irọ́ ni wọ́n fọ̀rọ̀ sí Alájà Amudalat lẹ́nu. Wọn ò kì í ṣèràn wa, wọn ò kì í ṣayí lára Ògbómọ̀ṣọ́, wọn ò kì í ṣèràn wa, àwọn ò mọ̀ wọ́n rí, àmọ̀ wọ́n rí rárá. Wọ́n bá dàbí rọ́kọ́ jáde wá kọ́ wá sọ̀kan ló tọ́ bá wà. Amdalat kò kì í ṣe ọmọ ní ilé Ayílára, òró ló lẹ́gbọ̀n Yunusa. Ó fẹ́ mọ́ ilé Ayílára tó ẹ wá bàbá tí yín lọ, wálé bàbá yín lọ. Ẹ kì í ṣèràn wa rárá àtọ̀, ẹ ṣèràn wa. Iṣẹ́ àkì gbogbo wọn tó ń tẹ̀lé yín báyìí lára ni wọ́n. Ṣùgbọ́n táwọn jẹ ní gbogbo wọn wà ẹnu jẹ ní bá wọn gidi. Síbẹ̀ náà sọ pé kò kì í ṣèràn wọn. So Alhaji Amudalat ẹ̀gbọ́n Yunus kò kì í ṣèràn wa o, kò kì í ṣèràn wa rárá. Ẹgbẹ́ fọ́nrán yẹn wò dáadáa. Àtàlẹ́lẹ́ tẹ̀sán bá fẹ́ sọ̀rọ̀, wọ́n tún kì í bọ̀ wọ́n lẹ́nu ni, wọ́n tún kọ́ tiẹ̀. Ẹ kí ló dé? Ẹ kì í ṣèràn wa, ẹ wá àwọn tí yín lọ, ẹ kì í sọ wọn ní Ayílára. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Kudirat ọmọ Salaudeen, Salaudeen ọmọ Abbas, Abbas ọmọ Usman Ayílára.
Ah. Àkú àbọ̀, àkú àbọ̀, àkú àbọ̀, àkú àbọ̀, àkú àbọ̀, àkú àbọ̀. A rí i wípé ó kì í síbẹ̀, ó ń padà bọ̀ wá. Ẹ kú àbọ̀ padà, ẹ rí i pé ó kì í síbẹ̀ gan-an, ó kì í síbẹ̀ gan-an. Ẹ rí i wípé ẹni tó bá ń tẹ̀lé channel mi bọ̀ látẹ̀yìn, mo sọ pé gbogbo àwọn fídíò tá a ti ṣe sẹ́yìn, abẹ̀wá lórúkọ náà ọba, lórúkọ ànábì Muhammad sallallahu alaihi wasallam, lórúkọ Jesus Christ, lórúkọ Ọ̀rúnmìlà, ẹ padà sẹ́yìn, ẹ tó ń lọ wo àwọn fídíòs tá a ti ṣe sẹ́yìn, ibẹ̀ lẹ́ ti rí i wípé òtítọ́ ọ̀rọ̀ ń jáde nínú channel yìí. Bí nǹkan dẹ̀ ṣe ń lọ, òun làwọn ń follow rẹ̀. Bẹ́ẹ̀ ni a lè fẹ́ kó yé gbogbo àwọn èèyàn. Níbi fídíò tí màmá yìí ṣe, Fídíò tí mo ṣe before eléyìí, ẹ lọ wo fídíò yẹn fún analysis. Mo ní tó yẹ kí màmá yìí ó ṣe ni pé kó lọ ilé Ayílára gangan straight. Fídíò tí wọ́n sí màmá wa yìí ṣe jáde ń sìn yìí, màmá wa ojúlówó ọmọ ọkọ ilé Ayílára tí wọ́n ṣe jáde ń sìn báyìí, ẹ rí wí tẹ́ fi tako màmá yẹn. Màmá tó ní ẹbí Yunusa lòun, ọmọ ilé Ayílára làwọn tẹ́ fi tako wọn àti ìṣe fídíò jáde tí mo ti sọ̀rọ̀ wípé inú ilé Ayílára gangan ló yẹ kó lọ. Kò ń ṣe pé ta ló yẹ kó ti máa lè lọ ṣe fídíò fún un. Kò ń ṣe pé inú ilé ibi tí Yunusa ń gbé tàbí láàrin ìgboro ìlú Ògbómọ̀ṣọ́ tàbí ìlú míì ní kó ti máa lọ ṣe fídíò rárá. Kò yẹ, kò nídìí fídíò gan. Inú ilé ẹbí Ayílára gangan, family house wọn gangan ní ó lọ. Tó bá ti débẹ̀, àwọn gbà lálejò. Tó bá pé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ bá ní, àwọn gbà lálejò. Tí wọ́n bá ti wá gbà lálejò, áá ṣé bójú ojú orí bàbá rẹ̀ wà ń bẹ̀, ojú orí bàbá wọn wà ń bẹ̀ gẹ́gẹ́ bó ń ṣe sọ. Then ibi tó jẹ́ ká bàbá tí wọ́n sá wà ń bẹ̀ lóòótọ́, òun ti lọ́kọ ń bò míì, àtúngbàdúrà kó wá gbélé bàbá rẹ̀ mọ́, ṣùgbọ́n ó lè gbénu ilé bàbá rẹ̀. Kódà àwọn tó wà ń bí ọjọ́ ọmọ tiẹ̀ náà, nítorí wípé bàbá rẹ̀ ló nílé. Tó bá yè sí dé kátẹ̀gbọ́n tí ń lo yàrá tiẹ̀ gangan, wọn ó kó jáde fún un. Ọwọ́ ọ̀sẹ̀ kan, ọjọ́ 3, ọjọ́ 4 tí ó bá lò, wọn ó fún un níbi tí ó lò tí wọ́n bá tún un ṣe rẹ́gírẹ́gí. Táwọn yàrá tí wọ́n bá sì wà lófìfo tí wọ́n tì pa, tí wọ́n ti túnú ẹ̀ ṣe, tí wọ́n tì pa, tí wọ́n túnú ṣe, tí wọ́n tún tà ṣe, wọ́n ó tún tún ṣe padà. Kódà àwọn lè kún pápápá lójú ẹsẹ̀ kó tó tàn kún kó gbogbo tó ṣe ringẹdẹ. Ìgbà mélòó wọ́n fi kunlé? Láàrin 3 hours ilé ti dúró ringẹdẹ. Tí wọ́n bá sí lọ́jọ́ bóṣoṣù kan ní ọba lò ń bẹ̀ ní kọ́ lọ lò ń bẹ̀. Àìmọ̀ evidences táwa ń wá nìyẹn. Àwọn ń ṣe mọ̀ṣù ọ̀gọ̀ àrùn ṣe draft náà àá tó pọ̀ ní wàá lẹ pè wá ni. Èèyàn kàn dúró ń kọ́ náà, èèyàn kàn máa ṣe fídíò jáde, wọ́n kàn máa ti ọ̀rọ̀ bọ́ lẹ́nu. Eléyìí ọ̀gbọ́n náà múra kò tí ì dá. Fi ń pariwo pé Lèmọ́mù àgbà Yunusa Taliat, gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí, ọkàn ń kóra rẹ̀ mọ́nú ẹ̀rọ̀fọ̀ ojoojúmọ́ ni, ó ń dọ̀tí ara rẹ̀ ń jojúmọ́ ni. Ó sì ti fi hàn gédéǹgbé gédéǹgbé wípé wọ́n kọ́ ló lóye yìí. Ó rí proof, ó rí proof, torí ó dàbí pé àwa jẹ́ onírọ́, a jẹ́ oníkèéta lẹ́yìn rẹ̀, àìsàn oníkèéta dẹ̀ onírọ́, torí pé bọ́rọ̀ ṣe rí gẹ́lẹ́ ni làwa ń gbé kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ òtítọ́ ọ̀rọ̀ fún ẹ wípé tó o bá ní bíbí, fòye wọn sílẹ̀, má jẹ́ kó di wàhálà. Orí gunpowder tó ń sọ pé Ògbómọ̀ṣọ́ wà lórí gunpowder yìí, ó lè jẹ́ pé ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ gedegbe ni ẹ́ ojúlówó kọ́ ọmọ sọ pé ìlú rẹ̀ wà lórí gunpowder, láíláí kò lè wáyé bẹ́ẹ̀, ò lè sọ ọ́. Tó bá pé lóòótọ́ lóòótọ́ bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹ́, bàbá ni wọ́n jẹ́ fún ẹ. Gbogbo ọ̀nà àwọn náà fi ẹ́ joyè, àwọn náà ní mọ́ṣáláṣí wọn. Bẹ́ẹ̀ ni ipò wọn dẹ̀ ju ipò ti lèmọ́mú àgbà lọ. Ọ gbọ́dọ̀ mú wọn nímú bàbá ni. So àìmú wọn nímú bàbá yẹn gan ti fi hàn wípé kò dájú ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ ni ẹ́. Dẹ́ pàápàá jùlọ, òògùn yìí òògùn yìí kúlú Ògbómọ̀ṣọ́, gbogbo orúkọ burúkú tó ń sọ Ògbómọ̀ṣọ́ yìí tí ò rí bẹ́ẹ̀, gbogbo àwọn àáfàá tó wà ń bẹ̀, gbogbo àwọn èèyàn ńláńlá tó wà ń bẹ̀, gbogbo àwọn tó rí pé wọ́n ń bọ́ sòtọ́rọ̀ tó ń fi ọ̀rọ̀ gbógun tì wọ́n, tó ń fi wá sí gbógun tì wọ́n, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ bá ní ẹ́, àà kí ló dé kò ní máa wo gbogbo wà tí òun wù yìí? Tabalẹ̀ wá kíyèsí ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n rẹ̀ yìí náà sọ, ó rí wípé wọ́n ń kí ọ̀rọ̀ bọ́ lẹ́nu ni. Kókó ọ̀rọ̀, kókó ọ̀rọ̀ kò rí sọ jáde. Àyìn tó yẹ tó 50, 60 years, over 60, tó wá di pé wọ́n ń kí ọ̀rọ̀ bọ́ lẹ́nu, ọ̀tọ̀ ni tí wọ́n ń bí, ọ̀tọ̀ ni tí ń sọ. Ọlá màmá kan wà nílé, ọ̀rọ̀ wọn ò straight mọ́. Ìwọ tó tún wá jáde tó ọ̀rẹ́ straight yìí, tó tún wá straight báyìí, ó rí i pé kò straight. Inú agboolé gangan ni kọ́ ọ lọ, wọ́n gbọ́ lálejò. Wọ́n dẹ̀ ní pé ní Kaduna wọn ni wọ́n ti ránṣẹ́ pè ẹ́, ìwọ lójúlówó ọmọ ọkọ ni ẹ́. Àwọn tó jójúlówó ọmọ ọkọ wọn ti ránṣẹ́ pè ẹ́ nílẹ̀ Haúsá, nílẹ̀ Haúsá tẹ̀jọ wà ẹ́ pé yọjú sáwọn ẹ̀ wá proof ara rẹ̀, wá fi hàn dájúdájú wípé yes, wá fi hàn gbogbo àgbáyé ipò ojúlówó ọmọ ọkọ ní ẹ́. Tó bá kó ojúlówó ọmọ ọkọ ní, àwọn gbà ẹ̀ torí táwọn ò ní gbà ẹ̀ káwọn máa pọ̀ sí i lówó àwọn kó wá jó lótìtọ́, kó jó lódodo. Tí ì bá wá sọ ojúlówó ọmọ ọkọ, àwọn sọ fún ọ pé ṣe ojúlówó ọmọ ọkọ. Kódà màmá wa yìí tún proof ẹ̀, màmá òríjínà ilé Ayílára yìí tí wọ́n pera wọn lọ́mọ Sàlàudeen yẹ́rìí pé wọ́n tún fi múlẹ̀ wípé bí àwọn méjì kan wà tó jójúlówó ọmọ Ayílára gangan tí wọ́n tò sẹ́yìn lèmọ́mù. Àwọn ò torí pé wọ́n tò sẹ́yìn lèmọ́mù àgbà, Lèmọ́mù Yunus Taliat, káwọn wá torí rẹ̀ wípé wòye sọmọ ìdílé àwọn bẹ̀ làwọn láyé tí ẹ kú bìlífà àwọn wípé ní táwọn ń sọ Òótọ́ ni pé àwọn tó lọ tò sẹ́yìn rẹ̀ yìí, wọ́n dákọ̀ Isiaka, wọ́n lójúlówó ọmọ ọkọ̀lé Ayílára ni, èyí tí ń stand as mọ́gàjí ní ọ̀dọ̀ Yínúsà yẹn. Wọ́n lójúlówó ọmọ ọkọ̀ Ayílára ni, ṣùgbọ́n tí ó jẹ, tí ó mu lòun ń wá kí lẹ́yìn rẹ̀. Pàápàá jùlọ, wọ́n ní fún ìyá rẹ̀ ní fún ràìràì, wọ́n ní fún ìyá rẹ̀ lọ́jà jẹ. So ìní ń tì síbi, ìní ń tì sọ́hùn. So kámi kàmi kámi owó ọlọ́mọ tó fi owó jẹ wá, ọlọ́mọ fi owó jẹ wá, wọ́n fòsì bá wa jà, wọ́n fòsì bá bàbá wa lò, mọ́jà máa yínú ìyá, mọ́jà máa yínú òsì. Ìtún fà nígbà míì kọjá pé jíjẹ mímu rẹ̀, níná lílò rẹ̀, ìkángun Yínúsà ní ti ń wá. Díàfọ̀ àti firú ẹni bẹ́ẹ̀ lè dìnira, òun náà mọ̀ pé ibi tó ń tò sí wrong side ni, torí pé ìkìgbà tí rẹ̀ bá jó lórí ẹbí, ẹ̀yin náà wogun ti àwọn mọ̀mọ́ wa yìí, ẹ̀wọ̀n tó jó lórí ẹbí, àwọn bàbá arúgbó bẹ̀lẹ́ ti mọ̀ wípé òtítọ́ ti fira ẹ̀ hàn. Lèmọ́mọ́ àgbà yín kàn ń wá flaming excuses ni, àwọn ẹ̀rí ìfùjú láti fi jẹ́ pé fi ń gbérọ́ dúró, kò dẹ̀ lè gbérọ́ dúró. So dandan ni kó foyè wọn sílẹ̀ ní rọ̀rùn, ní ọwọ́ ẹ̀rọ̀. Fídíò yìí tá a bá wò dáadáa ń sìn yìí, ẹ̀kọ́ wo ni fídíò yìí kọ́ wa? Ẹ̀kọ́ wo ló kọ́ wa? Kí la rí wò ń bẹ̀ gangan? So tá a bá wo fídíò yìí dáadáa ń sìn báyìí, tá a bá wò látòkè délẹ̀, á rí wípé ó fi hàn wá wípé Lèmọ́mù àgbà Yunus Taliat, nípasẹ̀ àǹtí rẹ̀, ẹni tó pè láǹtí rẹ̀ tó jáde yìí, tó lòun ní ẹ̀gbọ́n Yunusa yìí, ẹ rí i pé rọ́gbà ńlọpa, irọ́ ni. Wọ́n ní a ti pè ń Kaduna, àwọn ojúlówó ẹbí Ayílára ti pè é, wọ́n ní kò lè lọ bẹ̀. Ògbómọ̀ṣọ́ tí wọ́n ló tún wáyé náà, fídíò tí ń ṣe káàkiri jájáde yìí bí àwọn artist yìí, wọ́n ní kèsì inú ilé Ayílára ni ló ti ṣe, pé kó máa bọ̀ nínú ilé ẹbí gangan, kó wá fojú hàn, kó wá stand, kó fi àlá bàbá tiẹ̀ hàn. Kódà bí wọ́n sọ dé wípé àwọn tọ́jọ́ mẹ́rú gangan ní káà nínú ilé àwọn, wọ́n ní a ní káà. So àwọn tó wá jẹ́rú tó ní káà yìí, tí wọn ò sì lé wọn, tí wọn ò sì debunk wọn wípé inú ilé wọn ò sí ńbẹ̀, ibẹ̀ lẹ́ẹ̀ ti rí i pé òtítọ́ ọ̀rọ̀ làwọn ẹni yìí ń sọ. Tá bá tún wá gbé yẹ̀wò náà, ẹni tí wọ́n pè ní Isiaka tí wọ́n lọ tẹ̀lé lèmọ́mú àgbà tó lòún jẹ mọ́gàjì lọ́dọ̀ lèmọ́mú àgbà yẹn, tá bá tún gbé yẹ̀wò dáadáa, wọ́n lórí jìnnà ọmọ ọkọ ni wọ́n, láwọn méjì wọ́n tẹ̀lé Yunusa tẹ́ pé tí wọ́n jẹ, tí wọ́n mú ni wọ́n ń wá. Tó bá jẹ́ pé àwọn ń parọ́ ni, àwọn tó ń condemn àwọn méjì yẹn wípé kò yẹ sára wọn. Díàfọ̀ ojúlówó làwọn méjèèjì, ojúlówó ọmọ ọkọ ni wọ́n ń bẹ̀, ṣùgbọ́n fún ìyá wọn ni wọ́n jájẹ, tí wọ́n jẹ, tí wọ́n ó mu ẹni lé wọn káàkiri ni ò jẹ́ kí wọ́n mọ ẹ̀tọ́ ní wọ́n fi ń ta oyè ìdílé bàbá wọn, pé kò sì yé wọn sìn ni, yóò padà yé wọn, ojú wọn ó clear nígbà tó bá yá. Ẹ wà á rìn yẹn, ẹ wà á rìn yẹn dáadáa. Lẹ́yìn tá a bá tún wo fídíò yìí dáadáa, a rí wípé irọ́ ti rọ Yunusa Lèmọ́mù àgbà l'Ógbómọ̀ṣọ́, Lèmọ́mù Yunus Taliat, irọ́ ti rọ̀ lọ́rùn gan, irọ́ ti rọ̀ lọ́rùn. Gẹ́gẹ́ bí oyè tó wà lọ́wọ́ rẹ̀, oyè Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, ẹ rí i pé èèyàn ń soyè kékeré, ká yọ tẹ̀gàn kúrò ńbẹ̀, kọ́ra ká tún fi tẹ̀gàn sí, kò ń soyè kékeré ni. Lèmọ́mù àgbà, lèmọ́mù àgbà fún gbogbo àwọn lèmọ́mù pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀. Kọ́dà ẹgbẹ́ rẹ̀ ó wà nínú àwọn lèmọ́mù, lèmọ́mù tí ò tó ọ wà ńbẹ̀, lèmọ́mù tó tẹ́gbẹ́ bàbá rẹ̀, tó tẹ́gbẹ́ bọ̀dá rẹ̀, tó lè bí bàbá rẹ̀ nú, yọ wà nílùú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè tẹ́ pé òun lọ̀gá gbogbo wọn. Gbẹ̀dẹ́ tí mọ̀ pé oyè yẹn kì í soyè kékeré. Dẹ́n oyè tó nípò láàfin ni, gẹ́gẹ́ bá a ṣe ń tẹnu bọ̀ bọ̀ látẹ̀yìn wípé lèmọ́mù àgbà ń lọ sọ ààyè lèmọ́mù àgbà rẹ̀ nù nínú ààfin lọ́ndà pèrè sọ̀hún, òun lọ sọ àárín yẹn nù kó tó di pé bàbá wa wòye pé ìlú tí ọba ṣàdúà kò dáa, ìlú tó bọ̀ máa gbàdúrà láàárọ̀, gbàdúrà lọ́sàn-án, gbàdúrà lálẹ́, ẹ rí i pé kò dáa. Bàbá wa tún wá ní sùúrù fá wọn, tó fún un láàyè rẹpẹtẹ kó fi ronú sí ìwà rẹ̀. Wọ́n fún un láàyè dáadáa pé bóyá yóò lè ronú, yóò lè padà, yóò lè pàwàdà kó túbá. Ní tó fi àtúnfàánù tẹ́ pé ìlàlà àdáni rẹ̀, mo rò pé tí bàbá yẹn rò nìyẹn tóun fi wá ń lọ sáàfin, tí máa ń lọ jókòó sáàfin, tó dàbí ẹni pé bàbá yìí ọ̀fẹ́ máa rin ọ̀nà láti jẹ́ kí lèmọ́mù lè padà, kó tó di pé lèmọ́mù náà tó kí fún un. Lèmọ́mù sábùkù fún un ní mọ́ṣáláṣí pé kò sí nǹkan kan tí wọ́n lè fi òun ṣe, kò sáburú kankan tí wọ́n lè ṣe fún ẹ̀, kò sáláburú kankan ló gbọ́n débi pé wọ́n máa lépa ẹ̀mí ara wọn. Ìwọ gangan, ìwọ gangan lẹ̀rù wá, lẹ̀rù rẹ̀ ń bà wá.
Torí sọ̀rọ̀ sí rẹ, ìṣesí rẹ, ìhùwàsí rẹ, gbogbo tó ń sọ kalẹ̀ gunpowder yìí, ìwọ gangan lọ jẹ́rù jẹ̀jẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ tí gbogbo Ògbómọ̀ṣọ́ ń bẹ̀rù, gbogbo àgbáyé ń bẹ̀rù ẹ báyìí ni. Ipe ìtútọ́ fẹ́ pa gan, kò sẹ́ni tó ti mọ̀ rárá. Ẹ wàá rí yẹn. So tá a bá wò dáadáa ṣe rí i pé òun gangan ni kò fẹ́ àlàáfíà fún ìlú. Ẹ̀kọ́ wo la fẹ́ kọ́ lọ́dọ̀ odidi lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ tó jẹ́ olórí gbogbo lèmọ́mù pátápátá l'Ógbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, pẹ̀lú ìwà tí ń wù jáde, pẹ̀lú wáàsí rẹ̀, pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀ jáde, pẹ̀lú àwọn tí wọn ò jọ jàǹdùkú tí wọn ò jọ kan tí ń kó káàkiri yìí? Ibi ipá àwọn yìí ń tún láyà gan-an, ara wọn tún lọ bá ọba tí wọ́n ń fèsì ọba face to face, tí wọ́n jọ ń sọ̀rọ̀ papọ̀, tí wọ́n ń takò ọba bẹ̀rẹ̀ ti rí wípé ẹ má jẹ́ ká tanra wa níwájú Ọlọ́run ọba àtẹnìyàn. Eléyìí ò yẹ ní lèmọ́mú àgbà. Gbogbo ọ̀nà, gbogbo ẹnu mo fi sọ, kò yẹ nípò lèmọ́mú àgbà, kò yẹ. Ṣùgbọ́n tọ́lọ́run bá kádàrá pé yóò wáyé, yóò wáyé. Ẹ̀kọ́ lọ́lọ́run fi kọ́ wọn nílùú Ògbómọ̀ṣọ́, ẹ̀kọ́ lọ́lọ́run fi kọ́ wọn nínú ẹbí ilé Ayílára. Ẹ̀kọ́ ni o, ẹ má jẹ́ ká tanra wa, ẹ̀kọ́ ńláńlá ni, ìrírí ńláńlá lọ́lọ́run fi ṣe fún wọn nílùú Ògbómọ̀ṣọ́. Irú rẹ̀ ò tún ṣẹlẹ̀ mọ́ láyé. Fún ẹni oyè tí wọ́n bá fẹ́ jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́, irú rẹ̀ ò tún ṣẹlẹ̀ mọ́. Wọ́n ó gbé yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n ó gbé yẹ̀wò, ẹbí gan ó gbé yẹ̀wò dáadáa, wọ́n ó gbé yẹ̀wò lọ́tùn, wọ́n ó gbé yẹ̀wò lósì, wọ́n ó gbé yẹ̀wò lókè àtìsàlẹ̀, wájú àtẹ̀yìn àtàárín, gbogbo ọ̀nà ni wọ́n gbà tí wọ́n fi gbé yẹ̀wò, tó jẹ́ wípé ẹ má jẹ́ ká tanra wa, àsìmú ò gbọ́dọ̀ sí mọ́. So mistake tí wọ́n ṣe lórí eléyìí ń sìn, wọ́n gbà pé àwọn ṣe é. Ọlọ́run ọba làwa ń bẹ̀ wípé kó bá wa ṣe àtúnṣe rẹ̀, kó má fi dogun, kó má fi dọ̀tẹ̀, torí wípé ẹni tó wà ń bẹ̀ yìí, ẹni tó mú tó fi fi ìgboro Ògùn State àbí wọ́n lọ́wọ́ tẹ́lẹ̀, tó jẹ́ pé lèmọ́mù yìí náà lọ jẹ́ ń bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí tí wọ́n ń sọ ń sìn pé òun ti kọ́lé kéwú, àwọn ìyàwó òun ń lo mọ́tò, ọkàn òun balẹ̀, òun ti kọ́lé, òun ti níwọ̀, òun ti lẹ́yìn. Tó bá pọ̀ bá ti ní gbogbo nǹkan yìí tẹ́lẹ̀, mo ti ṣe fídíò yẹn náà sẹ́yìn wípé kí ló wá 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 sÓgbómọ̀ṣọ́, kí ló wá wá? Tó bá jẹ́ pé òye tán ní ọwọ́ ajẹ́ ǹsìn tún yàtọ̀ síra wọn, kápóyè tó oyè yẹn yàtọ̀, àbí póyè tó tún yàtọ̀ kó tún lé pẹ́ẹ́lí ni. Tọ́gbà ní bá ti wà níbì kan tọkàn rẹ̀ ń balẹ̀, a bird in hand worth million in the bush. Ẹyẹ tí yẹn bá dì mú lọ́wọ́ báyìí, tó wà lọ́wọ́ èèyàn, tó di ẹsẹ̀ méjèèjì mú, tó di ọwọ́ ẹ̀ méjèèjì mú, tó wà lọ́wọ́ rẹ̀ báyìí, ó better ẹyẹ ẹgbẹgbẹ̀rún tó fine tó fine tí ń bẹ nínú igbó lọ. Kí ló dé tó jókòó ti èyí tó wà ń bẹ̀ lọ́hùn? Kí ló dé tó jókòó tì? Kí ló dé tó ọmọ gbádùn ń bẹ̀? Oníkọ̀sẹ́ni tó lé ẹ, ojọ́kàn rẹ̀ balẹ̀ ń bẹ̀, wọ́n pọ́n ẹ lé ń bẹ̀, wọ́n fún ẹ níyì rẹ̀ ń bẹ̀. Kí wàá lò tó ń wá káàkiri ayé? Kí ló tún sún ọ débi tògbómọ̀ṣọ́? Tàbá wá wò lọ ta wò bọ́, ẹ rí i pé owó ló lé débi tògbómọ̀ṣọ́ ni. Ó ti garùn wó wípé owó ń bẹ bí eléyìí. Then àwọn tí ń pè lábẹ́lẹ̀ náà, àwọn tí ń pè yìí náà ti padà, àwọn ti padà sọ̀rọ̀. Ara àwọn tó tò sẹ́yìn rẹ̀ náà ni tí wọ́n pè, tí wọ́n ní fún ìyá rẹ̀ lọ́jà jẹ. Ara àwọn èèyàn burúkú yìí tó pè wá yìí náà ló tò sẹ́yìn rẹ̀ yẹn, tí wọn ò lè wọnú òríjínà ẹbí Ayílára mọ́, tí wọ́n ń sátẹ̀lé káàkiri torí owó tí wọ́n máa rí pọ́nlá látàbẹ́ rẹ̀. Kò tètè hàn, kò tètè hàn sí mọ̀lẹ́bí. Ìgbà tí ó fi hàn á, ìrìn ti jìnnà. Ẹ kò wá sí ní ti ń bẹ láyé yìí tí kò látúnṣe. Má jẹ́ ká tara wa. Ẹ rí i pé senate leader kan ti jẹ ní Nàìjíríà yìí rí, ọmọ Haúsá, senate leader ni, ọ̀dọ́ ni, tó yẹ pé abroad náà ti lọ mú wálé, tó lòun jáde Toronto University. Ẹni ọba rántí ìgbà yẹn, òyìnbó pọ̀ débi wípé la ilaha illallah Rasulullah sallallahu alaihi wasallam, ìsọ̀yà láyé èbó, òyìnbó dùn lẹ́nu ẹ̀ débi ẹn àṣé kò lọ yunifásitì kankan, àṣọ ra sàtífíkẹ́ẹ̀tì ni, ó ra sàtífíkẹ́ẹ̀tì ni, kò lọ yunifásitì kankan. Kì í pé kò lọ school bọ̀, yunifásitì tó lòun lọ yẹn kò lọ bẹ̀ rárá, kò tẹ̀bẹ̀ rí, ó ra sàtífíkẹ́ẹ̀tì yẹn ni. Tó dẹ̀ wálé, ó wá fi dìbò nílé, wọ́n gbé wálé, wọ́n gbé wá sí Nàìjíríà, yóò dẹ̀ dìbò, ó dẹ̀ wọlé fún House of Senate, ó tún wá jẹ́ Senate leader ní Nàìjíríà yìí náà ni ó ti ṣẹlẹ̀. Táwọn èèyàn ń pé wọn ò lè rí iyọ, wọn yọ tiẹ̀ tún le ju ti lèmọ́mú àgbà yìí lọ. Ẹ̀mọ́ tuntun lóṣèlú, ó tún le ju ti lèmọ́mú àgbà yìí lọ. Ìjọba yọ ọ́, wọn fẹ́ lòmíì síbẹ̀. Bọ́rọ̀ rẹ̀ bá jásẹ̀ wọn táìmù yẹn, torí pé mi ì padà rántí tó ṣẹlẹ̀ sí mọ́.
So ká sọ ká àwọn kan tí ń sọ wípé ó ti jẹ́, ó ti jẹ́ ná. Ẹ a mọ̀ pé kìí sóye rẹ̀, kí ni à ń wò tẹ́ tó fi dọ́wọ́ rẹ̀, mistake ni. Àwọn míì tẹ́ bá tún tọ̀ wọ́n lọ tó nílàákàyè tó mọ current affairs dáadáa, wọ́n ló tó méjì sí mẹ́ta tó ti ṣẹlẹ̀ Nàìjíríà yìí bẹ́ẹ̀ tẹ́ yẹ pé tí a ti soyè olóyè gbà, wọ́n padà yọ wọ́n náà ní at the end of the day. So ẹ nítorí wípé ó ti lọ gbálùmọ̀ kọ́rọ́ yín, ó ti dépò yìí, ká máa sọ wípé láyéláyé kò ṣeé yọ mọ́, wípé bẹ́ẹ̀ ni ó kù sí. Irọ́ ni, kò sí ní tó le koko tí ò ní dẹ̀. Nítorí ẹ̀ mú mi ní confidence lórí ẹ̀ ní wípé mo ti gbé ní Ògbómọ̀ṣọ́ rí. So ẹ bá yẹ ti gbé ní Ògbómọ̀ṣọ́ rí, àwọn instances ti ṣẹlẹ̀ sẹ́yìn yá láyé 90s. Àwọn instances kọ̀ọ̀kan ti ṣẹlẹ̀ tẹ́ pé tìlú ọ̀ lè koko yìí pé ṣé kinní yìí lè lójútùú mọ́ láyé báyìí, wọ́ọ́rọ́wọ́ ló lójútùú. So ẹni tí irú ẹ̀ ò bá ṣẹlẹ̀ lójú ẹ̀ rí lẹ́mọ̀ wo pé irọ́ ni, wọn ò lè rí ilé kúrò ńbẹ̀, wọn ò lè rí ìgbà. Wàláhì bàbá láàárọ̀ ni wọn ò lè kúrò ńbẹ̀, inú tó kúrò ńbẹ̀. Ògbómọ̀ṣọ́ la pè é, Ògbómọ̀ṣọ́ ò ṣe é yàn jẹ. Ẹ di ọ̀rọ̀ tí mo sọ ẹ mọ́wọ́ sí, ẹ di mọ́wọ́ sí yín. Ògbómọ̀ṣọ́ ò ṣe é yàn jẹ. Àwọn instances ẹni bá gbé ní Ògbómọ̀ṣọ́ rí dáadáa tó pẹ́ ń bẹ̀, tí èsì ẹni tí ń lọ tí ń bọ̀, tó jókòó síbẹ̀ bí ọdún 10, tí mò ń sọ yìí ó yé. Àwọn fídíò tí mo máa ń ṣe jáde, mo fi máa ń sọ fún yín wípé ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóye lóye kò lè yà wọ́n òmùgọ̀ èèyàn. Àní ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀. Àwọn olóye lóye kò lè yà wọ́n òmùgọ̀ èèyàn. Òmùgọ̀ dọ̀gbọ́n tọlọ́run ni, ọgbọ́n dòmùgọ̀ tọlọ́run ni o. Ṣé ẹ rí, ẹ má jẹ́ ká tara wa. Ẹni bá gbé Ògbómọ̀ṣọ́ rí dáadáa ní 90s, tó gbé Ògbómọ̀ṣọ́ dáadáa, tó fi ń wọ 2000, 2000 plus, bíi 2010, 2015, tó gbé Ògbómọ̀ṣọ́ rí dáadáa, àwọn instances ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ yẹn kò ní ìdíkàyẹ̀ tó máa ròyìn fúnra wa. Àwọn nǹkan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ṣẹlẹ̀ ìgbà tí mi fi gbé Ògbómọ̀ṣọ́ dáadáa, àwọn kọ̀ọ̀kan ṣẹlẹ̀ tẹ́ believe wípé bí ó ṣe máa lọ nìyẹn, kò lọ bẹ́ẹ̀. Màá kàn fẹ́ ẹyọ kan ṣe example fún wa, ẹyọ kan péré ni màá mú, màá fi ṣe example. Ẹni ó bá wà nígbà ayé bàbá wa kan, ìní dárúkọ wọn, tá a gba ẹgbẹ́ ilé epo general yẹn wọlé, títì tó ti ilé epo yẹn gangan ní general yẹn, á gbabẹ̀ wọlé. Tẹ́ ẹ bá ti tọ̀ sínú àáyà sọ́wọ́ ọ̀tún, ẹnìkan wà nínú ilé yẹn tí ilé yẹn ti padà sún ilé yẹn ná. Mi ní dárúkọ ẹnìkankan. Ẹ wo bí bàbá yẹn ṣe dá controversy alẹ́. Kì í ṣe Ògbómọ̀ṣọ́ nìkan ló mì tìtì fa, ó mi about six states tàbí jù bẹ́ẹ̀ lọ gan. Ó mì tìtì gidi. Gbogbo àwọn tó ní mọ́tò ní time yẹn tí ń lo káà káà tó lé ńlẹ̀ láyé ìgbà yẹn ní Mercedes Benz jẹ́ ọba káà. Bàbá táwọn wí nìkan ló lo Range Rover Sport l'Ógbómọ̀ṣọ́. Kọ́dọ̀ ọba Ògbómọ̀ṣọ́ ò lo Range Rover Sport. Bàbá wa Jimoh Ajagungbadé, kọ́lọ́un kó fọ̀run kẹ́ wọn, kó dẹlẹ̀ rẹ̀ fún bàbá. Bàbá ló wà lórí àpèrè ńgbà yẹn. Bàbá wa náà tún wá lọ gbé mọ́tò kan jáde wá, tí wọ́n lọ gbé wá sí tẹ́ fi container gbé wá láti abroad ńgbà yẹn. Ah, but Range Rover Sport tó ga ńlẹ̀ gàgàrà, ah, kó tó di pé Range Rover Sport wá di tajá tẹran, bàbá yìí wà lára àwọn tó kọ́kọ́ lò ó nílùú Ògbómọ̀ṣọ́. Ẹni bá gbé Ògbómọ̀ṣọ́ dáadáa, ẹ wo bí bàbá yẹn ṣe dá controversial lẹ̀, bó ṣe dá tó mi gbogbo lówó. Eléyìí kò ní wípé èèyàn ńlá kan lù ọ wà ní mọ́tò ní sanwó, ó ní lọ́rì, àwọn ọkọ̀ tí ńláńlá tí máa kérò àti máa kẹ́rù yẹn, tí ń kẹ́rù tí ń kérò, ó ní tírélà ò ní sanwó ẹ̀ níbo bolo ti wá, irú oyè wo ló jẹ́, àwọn wo ló farati, àwọn tó gbé Ògbómọ̀ṣọ́ time yẹn mọ tí mo sọ pé mi ò parọ́, mo wà ní ònú Ògbómọ̀ṣọ́ time yẹn ni.
Ó ṣe títí gbogbo Ìlọrin ló ṣe dé Niger State, Ọ̀yọ́ State, Ogun State, ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ state. Iye tó bá lóun ọgbà lọ́wọ́ àwọn tó ní mọ́tò yẹn, àwọn owners yẹn ní ń gbà lọ́wọ́ wọn tí ọ̀sẹ́ nìkan kán tó bọ́ lọ́wọ́ ẹ̀. Tó bá dẹ̀ lóò ní san, ò ní rí mọ́tò ẹ mọ́. Njọba ti fail ẹyọ kan, ò ní rí mọ́tò kan mọ́ nu mọ́tò ẹ̀. Bọ́ bá ní 30, ò ní rí mọ́, ó wà tì, wàá wà tì. Ìjọ tó bá lọ sanwó yẹn fún báyìí, tó lọ san gbèsè tó jẹ, tó bá ti lọ san báyìí, tó bá di 12, lọ wo mọ́tò ẹ̀ ń bí báyìí. Kódò lè jẹ́ pé ibi tó ti gbà kọjá ń jojúmọ́, tẹ́ bá ní ọ lọ wo bẹ̀bẹ̀ ló ti bá mọ́tò ẹ̀bẹ̀ ló ti bá òsì níbẹ̀ nìkan kan díẹ̀. Ẹ ṣèwádìí ẹ̀ l'Ógbómọ̀ṣọ́ náà. Eléyìí ò sì pa à ń fọ́ jìrọ̀ kì í pa à ń fíkì ẹ̀. Ó le ju ti Lèmọ́mù Àgbà Yunusa yìí lọ. Kí ni ta ni Lèmọ́mù Àgbà Yunusa tálíà? Kí ni case eléyìí tí jìnnìjìnnì mú everybody? Olówó kẹ̀, wọ́n bẹ̀rù rẹ̀ jùjọba lọ. Kí ló padà end ẹ̀? Níjọ́ tó ṣẹlẹ̀ báyìí, wẹ́rẹ́ ni. Mi ní sọjú àárín yẹn lọ. Níjọ́ tó ṣẹlẹ̀ báyìí, wẹ́rẹ́ ni, wẹ́rẹ́ báyìí ló ṣẹlẹ̀ bí idán lórí lójú òǹkálukú pé n tá à ń wò pé your last almost 100 years sísìn ń lò lọ ni. Gbọ́dọ̀ lòun dé, wẹ́rẹ́ báyìí nìkan ẹ wọ́ wọlé bá ọyẹ tì, ó lu agbára tì, ó sá tì, ó fẹ́ lọ tì, Ọlọ́run rẹ́yìn ẹ̀. Tó la fi ń ké fún Lèmọ́mù Àgbà Yunus Taliat wípé kó ṣe mẹ̀dọ̀, kó ṣe jẹ́, kó má jẹ́ kí wọ́n ti òun gbọ̀ngbọ̀n, kó má tira ẹ̀ gbọ̀ngbọ̀n. Mọ̀jàmọ̀sá iná ń pa kíkanjú lójú ogun. Mi ní pòwe ẹ jù yẹn lọ, mi ní pa jù bẹ́ẹ̀ lọ o. Oyè yìí ò kì í ṣe tìdílé ẹ, fi kalẹ̀ fún wọn. Kúò ń bi oyè kò ń ṣe pé kúò láyé. Kúò ń bi oyè tiwa kò ní kó má lọ ní tiẹ̀ ń bò míì. Kúò ń bi oyè tiwa yìí kò ní kó tó má lọ jẹ oyè míì tó tún jù yẹn lọ ń bò míì. Kí wá ló dé tó fẹ́ parẹ́ sórí oyè? Kí ló dé tó múra kankan? Kí ló dé tó takú finally pé ó lè kúrò lórí ẹ̀? Kí ló dé tó ń lo gbogbo ọgbọ́n ète, gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín láti ba ilé Ayílára lórúkọ jẹ́ pátápátá, láti ba Ògbómọ̀ṣọ́ pátá lórúkọ jẹ́ pátápátá, láti bà pèrè Ṣọ̀ún jẹ́, láti bà gbogbo àwọn àfáà tó wà nílùú Ògbómọ̀ṣọ́ jẹ́, láti fún wọn ní orúkọ míì pé wọ́n lọ ṣẹ̀ṣẹ̀ wẹ̀ wọ́n sí Islam, pé wọn ò mẹ̀sìn Islam ṣe nílùú tèmi ti gbé rí? Ìwọ náà wá wo gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí, sótọ́nà lábẹ́ Àlùkùránì, lábẹ́ àdìtì? Ṣé ẹ jẹ́ ká ṣọ́ra fa, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. Màá tún fi fídíò yẹn hàn wá lẹ́ẹ̀kan sí i ká lè wò ó. Tá a bá wò ó, àá ká tún tún wò ó. Bó o ní gbogbo ìdílé ṣe lè sọ pé wọn ò dá yàn mà? Gbogbo ìdílé lápapọ̀, àtàwọn tó wà lẹ́yìn nílẹ̀ Haúsá, àtàwọn tó wà l'Ógbómọ̀ṣọ́ kan láwọn ọ̀sẹ̀ nìkan kò lè bàjẹ́ fún yàn títí. Bíjà bá ń bẹ́ẹ̀, àwọn èèyàn kan support ẹ̀ pé ọmọ inú ilé wa ni ntòsí ntòsí ní. Àwọn bíi méjì mẹ́ta tó dẹ̀ tó tẹ́yìn Lèmọ́mù Yunus Taliat gan, wọ́n láwọn ọ̀kọ̀ wọn lọ́mọ pé wọ́n yé sọmọ inú ilé Ayílára, ojúlówó ni wọ́n. Àwọn náà já fún ìyá wọn jẹ, àwọn náà torí owó ni wọ́n tẹ̀lé, wọn ò dì ní àwọn yẹn. Ẹwà rí yẹn sọ, ẹ jẹ́ ká wò ká tó.
Assalamu alaikum ọmọ wa.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ah, inú wa dùn ní ọ̀pọ̀lọpọ̀ láti rí ẹkú ní sí adáyé dé mà.
Alhamdulillah.
Ẹ dákun, kí ni orúkọ yín? Gbogbo ayé ń gbọ́ yín báyìí, kí ni orúkọ yín náà?
Hajiya Amdalat Ọlánìkẹ́ Bello. Bello orúkọ ọkọ mi ni.
Náà, ẹ jẹ́ ọmọ bíbí ìlú wo mà?
Ògbómọ̀ṣọ́ ni.
Ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ ni.
Ìlú Ògbómọ̀ṣọ́.
Ilé wo ni ilé yín nínú Ògbómọ̀ṣọ́?
Ilé Ayílára ni.
Ilé Ayílára, ìsàlẹ̀ Àfàbúkà Àgbẹ̀dẹ.
Ṣé ẹ rí question yẹn is one kind. Torí àtìsàlẹ̀ Àfọ̀n àtòkè Àgbẹ̀dẹ kò sí difference.
Nínú rẹ̀. So wàá jẹ́ pé tí ẹ̀ jẹ́ kó yọra sí pé àtayílára, Òkè Àgbẹ̀dẹ àti ìsàlẹ̀ Àfọ̀n.
Ìkan náà ni wọ́n.
Bí gẹ́gẹ́ tí a ti gbọ́, ó láwọn tó wà lókè Àgbẹ̀dẹ náà ló migrate wá sí ìsàlẹ̀ Àfọ̀n. Ǹjẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí mà? Tí bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tí ń náà mà?
Bó ṣe wà nìyẹn.
Ẹ wá dàtọ̀ ọ̀rọ̀, kí ló kọ bàbá tí ń lé Ayílára?
Bàbá mi, Alfa Teliat.
Ní orúkọ bàbá yín?
Bẹ́ẹ̀ ni.
Tá a nídìí náà nù.
Teliat Aremu.
Tọ́, àdúgbò ọ̀dọ̀ Ọlọ́run, ẹ ṣeun. Kí ni báwo ni ẹ̀yin àti the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land, báwo ni ẹ ṣe jọ jẹ́ ọmọ ilé Ayílára?
Àbúrò mi ni, àbúrò mi ni. Ṣé ẹ rí, èmi ni àkọ́bí bàbá wa.
Náà.
Okay. Grand Chief Imam Of Ògbómọ̀ṣọ́ land, òun ni second to the last fún bàbá wa.
of Ògbómọ̀ṣọ́ land.
So while I am the first, he is second
to the last. Okay. Ǹjẹ́ mọ̀mọ́ tí yín náà wà láyé?
Màmí wà.
Okay. Ṣé màmá kan náà ló gbẹ̀yìn àti Imam tọ́jú àyè solution Ayílára, the Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land? Ṣé màmá kan náà ló bí yín?
No.
So ọmọ bàkálẹ̀ jẹ́?
Ọmọ bàbá bá mọ̀mọ́ ti tèmi.
Náà.
Wọ́n ní àwọn ọmọ wọ́n wà láyé báyìí. Àwọn márùn.
Five. Okay.
Okay.
Náà.
Tí ṣé ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí chief imam tó di chief imam, wọ́n máa pe mọ́mì rẹ̀ ní Màmá Ṣínà.
Náà. Náà.
Tó yẹ yín?
Náà.
She's alive, hale and healthy.
Alhamdulillah.
Àwọn wà ajá, àwọn tó wà strong ni màámi lọ ṣẹ́nu age.
Alhamdulillah.
Màmá ti dàgbà, in fact, nǹkan míì wà tó jẹ́ tó bá ń sọ̀rọ̀ kò.
Okay, but ọlọ́wọ́ jẹ́ kí a tó arúgbó wá gbé.
Àmín.
Ọlọ́wọ́ rẹ̀ bá wa ṣe dáadáa fún yín. Ọlọ́wọ́ bá wa ṣe dáadáa fún yín. Ọlọ́wọ́ bá wa ṣe dáadáa fún yín.
Inshallah.
Now, mo wá.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ mi ni Kudrat ọmọ Salaudeen, Salaudeen ọmọ Abbas, Abbas ọmọ Usman Ayílára. Ó yà mí lẹ́nu pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí a tún rí arábìnrin kan tó tún jáde tó ń pera rẹ̀ ní Amudalat, fóun lẹ̀gbọ́n Yunusa kan ọmọ ilé Ayílára làwọn. Tó bá jẹ́ lóòótọ́ ọmọ ilé Ayílára ní, nínú oṣù keje, ọjọ́ kẹrin oṣù keje làwọn brọ́dà wa kọ́ wà Kaduna ni wọ́n ti invite ẹ̀ pé kọjá káwọn jọ jókòó, káwọn jọ kọ́ sọ ìkángun wọn nínú ilé Ayílára, kò lè yọjú sí wọn. Tó bó ṣe wá dé Ògbómọ̀ṣọ́ ní ìsìn tí wọ́n á sọ pé ọmọ inú ilé Ayílára lòun. Aláàjì Amudalat kò kí ń sọ ọmọ ilé Ayílára rárá. Tó bá jẹ́ pé lóòótọ́ wọ́n bá ní àmọ̀dájú pé ọmọ ilé Ayílára làwọn, kí wọ́n wá kán wá sọ ìkángun, kán wá sọ ká bàbá wọn nínú ilé Ayílára. Even àwọn tó jẹ́ ẹrú gan ní ká kán wá sọ ká wọn, ká mọ káàbí tí wọ́n ti wá. Tó wọn ò kì í ṣe Ayílára rárá rárá. Tó bá yẹ pé Yunus bá ń jọmọ ilé Ayílára, kí la fẹ́ ṣe ìgbésẹ̀ sí? Kí la fẹ́ bí mẹ́ẹ̀sì? Àwọn tó ń tẹ̀lé gan tó jẹ́ kórìí jìnnà ọmọ Ayílára tó ń tẹ̀lé àdìsó wọn pé wọn kò kì í ṣe Ayílára, despite the fact táwọn yẹn jákò mọ́ wọn jẹ ni. Àti Yunus náà tí wọ́n sọ pé ní màmá kan tó ń bẹ, màmá onísìgá. Màmá onísìgá yẹn kò kì í ṣe Ayílára rárá o, because ọdún tó pẹ́ gan ni màmá onísìgá fi dájọ́ lé màmá. Màmá àgbà ilé alágbà lẹ́yìn màmá tó dé mi, Alájà Munirat. Àwọn òbí wa fẹ́ sì bí àwọn ò kì í ṣe kẹ́ni mọ́ni, ò kì í ṣe onígbèsè ènìyàn. Màmá onísìgá kò kì í ṣe ọmọ náà ilé Ayílára. Kò sí ọmọ náà ilé Ayílára kan tí ó dọ̀dọ̀ mọ̀mọ́ wa. Ìyá kọ mi o, olóògùn ni wọ́n máa ń pè wọ́n. Látọ̀dún tí màmá yẹn lé ti ń dàgbọ́ lẹ́yìn mọ̀mọ́ wa, ọ̀rẹ́ bá sọ pé ìyá kọ mi fún wọn, kò sì ẹ́ bá sọ pé olóògùn fún wọn. Tí wọ́n máa fi bá wọn ṣe kinní. Màmá onísìgá àbí dájú ni pé wọn ò kí sọ ọmọ náà ilé Ayílára. Ní ká tọ́jú ọmọ màmá onísìgá, àjọ lọ sí sùkúlù. Ó tún fẹ́ fámílì àlàjá wa lọ́kọ rẹ̀. Tí òun ò kí ń sọ ọmọdé Ayílára. Àti Ràṣídà ti tọ́jú ọmọ màmá onísìgá wọn bẹ nílé akọgun. Wọn ò lè sọ pé bàbá màmá àwọn ọmọ ilé Ayílára ni. So gbogbo àhesọ ọ̀rọ̀ ni wọ́n ń sọ. Àwọn gbogbo wọn kì í sọ ọmọ inú ilé Ayílára. Àmọ́ wọn rí rárá, àmọ́ Alájà ń dá láti rí rárá. Tó bá sì jẹ́ lóòótọ́ ni, kán búra, kán sàlùwàlà, kán gbé kúrà lọ́wọ́, kí wọ́n fi búra lóòótọ́ pọ̀ ọmọ inú ilé Ayílára ni. Àmọ́ kán wọnú ilé wá, kán wá sọ̀tàn bó tí wọ́n jẹ́ nínú Ayílára. Àwọn ará lára mọ̀ gan tí wọ́n ń fẹ́ra wọn mọ́, kò kì í sa Ayílára. Àgbàdàmọ̀ gangan kò kì í sa Ayílára. Àwọn sàká àmọ́dù níbi tó lọ wọ̀ sí gan, àwọn kò kì í sa Ayílára. Wọn ò kì í sa, àwọn ni wọ́n taná wọ́n rọ̀. Àwọn torí pé wọ́n gbé ọmọ àparò sábẹ́. Wọ́n gbé ọmọ àparò sábẹ́ ni àwọn kò kì í sa Ayílára. So kí Àlàjá Àmúdálá kọ́ wálé bàbá tiẹ̀ lọ o. O kì í ṣèrànwọ́ rárá. Gbogbo ẹ̀yin tẹ́ wọn kọ́ ẹ̀ ẹ́ gbé bí ṣe interview wọn nígbà tó fi ọ̀rọ̀ sí yàn lẹ́nu láì sọ̀rọ̀ kékeré, ẹni tó ti over 60 years, wọ́n tó kọ́ tiẹ̀. Wọ́n ní ń bí pé ibo ni wọ́n ti yọjú ọkọ rẹ̀.
Ọmọ Ògbómọ̀ṣọ́ ní ọkọ tó fẹ́, níbo náà ti yọjú, níbo nílé bàbá fẹ́ ti yọjú ilé ọkọ rẹ̀? Wọ́n lè sọ̀nà, wọ́n kọ̀ tẹ̀ mọ́ wọn lẹ́nu. Tí gbogbo ẹ̀yin tẹ̀ wọ fọ́nrán yìí, gbogbo ẹ̀yin tẹ̀ wọ fọ́nrán yìí, ẹ̀ rí i pé tẹ́ ẹ bá wò dáadáa, irọ́ ni wọ́n sọ̀rọ̀ sí àjà àmúdá láti fẹ́. Kò kì í ṣèrànwọ́ wa, kò kì í ṣayílára Ògbómọ̀ṣọ́, kò kì í ṣèrànwọ́ àwọn ò mọ̀ wọ́n rí, àmọ́ wọ́n rí rárá. Wọ́n bá dàbí lọ́kọ́ jáde wá kó wá sọ̀tọ̀ ló tọ́ bá wà. Amdalat kò kì í ṣe ọmọdé lára òró ló lẹ́gbọ̀n yìí ló sà. Kó o fẹ́ ọmọdé ayára tó ẹ wá bàbá tí yín lọ, ẹ wá ní bàbá yín lọ. Ẹ kì í ṣèrànwọ́ wa rárá àtọ̀, ẹ ṣèrànwọ́ wa. Iṣẹ́ àkì gbogbo wọn tó ń tẹ̀lé ní ráyà ni wọ́n. Ṣùgbọ́n táwọn jẹ ní gbogbo wọn wà tẹnudẹnu bá wọn gidi. Síbẹ̀ náà sọ pé kò kì í ṣèrànwọ́. So Alhaji Amudalat, ẹ̀gbọ́n Yunus, kò kì í ṣèrànwọ́ o, kò kì í ṣèrànwọ́ rárá. Ẹgbẹ́ fọ́nrán yẹn wò dáadáa. Àtàlẹ́ láìpẹ́ sọ̀ tó ń sọ̀rọ̀, wọ́n tún kì í bọ̀ wọ́n lẹ́nu ni wọ́n tún kọ́ tiẹ̀. Ẹ kí ló dé? Ẹ kì í ṣèrànwọ́, ẹ wá àwọn tí yín lọ, ẹ kì í sọmọdé ayára. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Kudirat ọmọ Salaudeen, Salaudeen ọmọ Abbas, Abbas ọmọ Usman Ayélára.
A wí fún wọn tó, àwọn náà ò gbà o. Kọ̀rọ̀nà tó dàrú, àwọn náà ò gbà o. Yunusa, a wí fún ẹ tó, ìwọ ló gbà o. Kọ̀rọ̀nà tó dàrú, ìwọ ló gbà o. Ẹ ti rí bẹ́ẹ̀ sìn yìí, so àní sọ tán. Bí a tún ṣe ń lọ, ẹ subscribe sí channel yìí, ẹ tẹ notification button, a tún padà bọ̀ wá.